Their fourth as we speak. Well, from there, let's cross over to the Italian Serie A and take a look at what to expect in the land of the Azzurri this weekend. Of course, starting, of course, the game we witnessed yesterday in Italy. Well, anyways, another match day in the Italian Serie A starts today. No game was played in Italy yesterday. Today it's Cagliari taking on Parma, while Juventus will entertain Inter Milan. Fiorentina will slug it out with Napoli. Those are the three games to look forward to in the Italian Serie A today. And tomorrow, more games will be played in the Italian Serie A with AS Roma taking on Torino. Atalanta will slug it out with Lecce. Pisa will entertain Udinese, while Lazio will be the guest of Sassuolo. Well, Bologna will slug it out with AC Milan in the last game for tomorrow. And on Monday, it is Verona taking on Cremonese, while Como will slug it out with Genoa. Those are the two games on Monday, with Napoli, of course, winning their opening two matches so far this season, same as Juventus, Cremonese, and AS Roma. Those are the two teams that have won their opening two matches in the Italian Serie A. From Italy, let's cross over to Germany. I'm talking about the game I witnessed yesterday by Leverkusen, despite finishing the game with two man shots. Of course, they won that game against Eintracht Frankfurt, 3-1. And today we would have games in the Bundesliga with Freiburg taking on Stuttgart. Heidenheim will entertain Borussia Dortmund. RB Leipzig will be the guest of Mainz. Union Berlin will slug it out with Hoffenheim, while Wolfsburg will take on FC Cologne. Last game of today in Germany, it's Bayern Munich taking on Hamburger. And tomorrow, two matches to look forward to in Germany. It's Pauli taking on Augsburg. And of course, last game of the weekend in Germany, it's Borussia Mönchengladbach taking on Werder Bremen, that has a Nigerian international forward right now. Yes, that's Victor Boniface, who now plays for Werder Bremen. He will hopefully be playing, of course, his first game for Werder Bremen in that particular encounter. Moving on from Germany, straight to the Ligue 1 in France, taking a look at what to expect this weekend in the French Ligue 1. But don't forget yesterday, Olympique Marseille trashed Lorient 4-0. And today in France, two matches will be played. It's Nice taking on Nantes, and Auxerre will take on Monaco. Later on tomorrow, it's Lille taking on Toulouse. Brest will take on Paris Football Club. Paris Football Club has our own Moses Simon. Metz will take on Angers. Paris Saint-Germain will slug it out with Lens. Rennes will take on Lyon. Strasbourg will take on Le Havre. Those are the matches to look forward to. Round 4 in the French Ligue 1. Paris Saint-Germain winning their opening three matches so far in that particular league. All right, let's take a few European stories before we leave this morning. Arsenal manager Mikel Arteta has explained why he decided to leave Gabriel Jesus out of his Champions League squad. Jesus has been excluded from the Gunners list of 25 players submitted to UEFA. Arsenal's A-list for the Champions League includes just three forwards. That's Victor Gyökeres, Bukayo Saka and Gabriel Martinelli. Well, Arteta, speaking to reporters yesterday, said the Brazilian striker is still recovering from a major surgery. Well, he said, and I quote, he had a major surgery and it was going to take him many, many months. And of course, so after discussing that with the medical staff and understanding the schedule that we had and when we thought that he could be available, that it would be between December and January, we decided to make that call. So that's why he has not been included in that one. And of course, ahead of the Manchester Derby tomorrow in the Premier League, Manchester United manager Ruben Amorim will be without Matheus Cunha for Sunday's Premier League clash with their rivals Manchester City. Cunha picked up a hamstring injury during their 3-2 win over Burnley before the international break. And speaking with the club's website yesterday, Amorim confirmed Cunha will miss this weekend's derby through injury. Well, Pep Guardiola has his own injury worries ahead of tomorrow's important Manchester derby. Pep Guardiola will be without three key players when his team face United in tomorrow's Premier League derby. Speaking at his pre-match presser yesterday, Guardiola confirmed that Omar Marmoush, Rayan Ait-Nouri and Rayan Cherki will not feature against the Red Devils. The Spaniard also expressed doubts over the availability of defender John Stones against Ruben Amorim's side at the Etihad Stadium. Those are the injury worries for the two teams. And don't forget, kickoff for City versus United tomorrow is 4:30 p.m. And of course, all eye will definitely be on them. Well, that's the size of the show this beautiful Saturday morning. Big thanks to the entire production crew. Bigger thanks to you, you and you for listening this beautiful Saturday morning. Quite a lot to devour as far as football is concerned across Europe. So do enjoy your weekend and of course stay safe. SPORT TIT BITS returns on Monday, same time, 7:30 a.m.
TG the Hitmaker.
Ẹ wò ó. Bó ṣe ń mi gbòòrò. Ó mi gbòòrò. Kí lẹ wí o? Ó mi gbòòrò. Àmì òjijì. Rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM. Àwa ní bàbá. Ìpolówó rẹ lójoojúmọ́. Èmi ò lè ṣe.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa la o. Ọ̀yẹ́ tó là lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèmi o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí mi ò lè jò ń lò fọ́nrán yín ní tolúkọ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Oluyole FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà.
Tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Agbe Press ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí Ọ̀fẹ́. Elétí Ọ̀fẹ́ ìròyìn rẹ o. Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o.
Tó gbogbo igi ló fárígá o, wọ́n láwọn fẹ́ jọba gbó. Onípọ́npọ́ yọ pọ́npọ́, oníkùmọ̀ yọ kùmọ̀. Àràbà ó ní nítorí pé àràbà ni bàbá ẹni tá a bá lábà ẹni bàbá òun lòún yẹ lọ́ba gbó. Igi àkókò náà fèsì, ó fárígá. Ó ní ọ̀ òun náà bá fárígá ó tẹnubọrin. Ó ní ewúro ó làgbà igi, ewúro làgbà igi, igi gbogbo ẹ bọ̀wọ̀ fún ewúro, ewúro làgbà igi. Ó nítorí náà òun lòún yẹ lọ́ba gbó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣé ìrókò ńlọba wọn, nítorí pé ìrókò ló lẹ̀rọ̀. Ló fi jẹ́ pé ilé ìlàfẹ́.